Kùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tìyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ọlọ́run ọba tó ní àánú, ìwọ náà làwa máa máa ké sí, ìwọ náà làwa máa máa rawọ́ ẹ̀bẹ̀ sí wípé kó o dákun dábọ̀, kó o fi àánú kó o fi gbà wá nínú gbogbo tá a bá ń ṣe nílé ayé, kó o fi àánú kó o fi tì wá lẹ́yìn, kó o fi àánú kó o fi máa gbé wa ró nígbà gbogbo, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà. Jẹ́ kí àánú rẹ kó máa dúró títí láéláé nínú ayé gbogbo wa. Àmín Èdùmàrè. Ẹ káàárọ̀, àkójúmọ́ ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ tí náà àǹfààní láti máa wo ìkànnì Àlìyámọ́yé TV and Radio eléyìí tẹ́ tí ń wò wá kedere yìí. Ìròyìn ojú ń tó òun náà ló gorí afẹ́fẹ́ lákòókò yìí, níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ìwé ìròyìn wa gbogbo tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Kó tó di wípé àwọn àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìwé ìròyìn náà, ẹ jẹ́ kí n mú àwọn kókó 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 yẹn bí wọ́n ṣe jẹyọ nínú àwọn ìwé ìròyìn gbogbo láàárọ̀ yìí. Ìwé ìròyìn The Punch ni mo kọ́kọ́ nawọ́ mú láàárọ̀ yìí tí màá kọ́kọ́ mú kókó nínú rẹ̀, eléyìí tó ń sọ pé ẹgbẹ́ òṣèlú APC kọ Bámidélé, Ndume àti àwọn míín sílẹ̀. Ìwé ìròyìn Punch ló mú wábẹ̀. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi kọ̀ wọ́n? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Punch. Ìwé ìròyìn Punch kan náà, ẹ tọrọ àforíjì lọ́wọ́ Mmesoma tàbí kẹ́ ẹ fojú winá òfin, agbẹjọ́rò kan ló sọ bẹ́ẹ̀ fún àjọ JAMB. Ìwé ìròyìn Punch yìí náà ni o. Ilé-ẹjọ́ Kánò ju ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alámòjútó tó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ganduje sí àtìmọ́lé fún ẹ̀sùn jìbìtì owó bílíọ̀nù 1 náírà. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn ẹ̀ láàárọ̀ yìí. Ìwé ìròyìn Punch kan náà, àwọn ọlọ́pàá rọ́wọ́ tó bàbá kan àti ọmọ ẹ̀ obìnrin lórí ẹ̀sùn ìjínigbé ìmáàmù kan ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn yìí ó wà lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n fi ìwé ìròyìn Punch sílẹ̀ kí n mú ìwé ìròyìn The Nation. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àfihàn àwọn ìwé ẹ̀rí tó gbà ní ilé ẹ̀kọ́ gíga ti Chicago. Ìwé ìròyìn The Nation yìí náà ni o. Aṣòfin àgbà ní àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn, Shuaib Salisu, ṣe ìlérí láti ṣojú agbègbè rẹ̀ dáadáa nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ìwé ìròyìn The Nation, lórí ìpẹ̀jọ́ fún èsì ìdìbò ní ìpínlẹ̀ Èkó, Jandor bẹ̀bẹ̀ fún àkókò díẹ̀ sí i láti mú àwọn ẹlẹ́rìí rẹ̀ wá. Mo mú ìwé ìròyìn Vanguard ni mo fà mọ́ra báyìí o. Lórí ìpẹ̀jọ́ fún èsì ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè yìí, aláṣẹ Tinubu kó àwọn ìwé ẹ̀rí 17 sílẹ̀ láti fi ẹsẹ̀ ìjáwé olúborí rẹ̀ sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà múlẹ̀ ní ilé ẹjọ́ tribunal. Ìwé ìròyìn Vanguard ló mú wá láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard, ìdí rèé tí àwa ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers ṣe ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n fún Wike ní ipò alákòóso lórílẹ̀‐èdè yìí o. Ìwé ìròyìn Vanguard lẹ́òrí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn nínú ẹ̀. Ìwé ìròyìn Vanguard, lórí ìpẹ̀jọ́ sípò gómìnà ní ìpínlẹ̀ Èkó, Ruth Favour ó ti jáwọ́ kúrò nínú ìpẹ̀jọ́ eléyìí tó ń pè tó fi ń tako gómìnà Sanwó-Olú àti igbákejì Hamzat ní ìpínlẹ̀ Èkó. Inú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí náà wà tó ti ń sọ pé àjọ elétò ìdìbò INEC ṣe dáadáa lákòókò ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n ìlérí tí wọn ò lè múṣẹ ni wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́kí èèyàn, Lẹ́kí èèyàn ló sọ bẹ́ẹ̀, kì í ṣe Lẹ́kí ìlú ní ìpínlẹ̀ Èkó.
Lórí ayédèrú èsì ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga, Mmesoma nìkan kọ́ ni ajere ọ̀rọ̀ náà ló ṣí mọ́ lórí o. Àjọ JAMB náà ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard náà ni mo sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣe ségesège lórílẹ̀‐èdè yìí. Ó ti yájú o láti máa fò fáyọ̀. Ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, ni wọ́n sọ bẹ́ẹ̀ fún olùdámọ̀ràn fún ètò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Nuhu Ribadu. Nínú ìwé ìròyìn Vanguard kan náà ni ìròyìn eléyìí wà tó ti ń sọ pé àwọn agbébọn kan kọlu ààfin Emir ti Minna. Eléyìí tí màá fi káàdì kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí kó tó wá di wípé àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó, òun náà ni eléyìí tó wà nínú ìwé ìròyìn Punch tó sọ pé ẹnìkan tó ń bẹ̀bẹ̀ fún ibi tó lè máa gbé, ó dáná sun obìnrin ọlọ́pàá kan àti àwọn ọmọ rẹ̀ méjì ní Anambra. Kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó máa ṣàánú wa. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Eléyìí àti àwọn míì bí àyè bá ṣe gbà wá sí náà láwọn máa ní àǹfààní láti máa ṣe àgbéyẹ̀wò ẹ̀ nínú ìròyìn ojú tó láàárọ̀ yìí. Ṣùgbọ́n bí a bá lọ sókè lọ́nba bá padà dé láwa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi, mọ́ ń padà bọ̀.
Gbogbo aláfẹ́ tó gba yìí tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey and Malaysia clothing. Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lóram House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú tó náà ló ń dé sí etí gbọ́yìn ní ẹ̀kúnrẹ́rẹ́ ní ìkànnì Àlìámọye TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá kedere. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ní àǹfààní láti máa wò wá yìí náà lẹ́ní àǹfààní láti máa bá wa pín kárí ilé kárí òkú, kí àwọn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti máa jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Punch eléyìí tí mo kọ́kọ́ mú láti mú ẹ̀kúnrẹ́rẹ́ jáde láàárọ̀ yìí. Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, aṣòfin àgbà Abdullahi Adamu ló ti kọ àwọn adarí tuntun fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà eléyìí tí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà, ìyẹn Godswill Akpabio, àti olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè yìí, Tajudeen Abbas, tí wọ́n panupọ̀ kéde wọn ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday. Adamu sọ pé àhesọ ọ̀rọ̀ gbà léyìí níbi ìpàdé àpapọ̀ ìgbìmọ̀ agbaṣẹ́ṣe fún ẹgbẹ́ òṣèlú APC àti àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí eléyìí tó wáyé ní olú ilé ẹgbẹ́ òṣèlú APC náà tó wà ní Àbújá, tí Àdàmú ti ń sọ pé ẹgbẹ́ òṣèlú APC kò tí ì sọ ní pàtó àwọn adarí tuntun náà. Ìkọ̀sílẹ̀ ẹgbẹ́ òṣèlú APC yìí ló wáyé lẹ́yìn jíjábọ̀ pé Akpabio yan aṣòfin àgbà láti àárín gbùngbùn ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Ọpẹ́yẹmí Bámidélé, gẹ́gẹ́ bí olórí jùlọ kẹwàá fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, 10th Senate Majority Leader. Bẹ́ẹ̀ náà ni Akpabio tún kéde aṣòfin àgbà Dave Umahi láti apá gúúsù ìpínlẹ̀ Ebonyi gẹ́gẹ́ bí igbákejì olórí jùlọ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà, Ali Ndume láti apá gúúsù ìpínlẹ̀ Borno gẹ́gẹ́ bí akójànú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, àti Lọlá Ashiru láti apá gúúsù ìpínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí igbákejì àkójánu. Àdàmú sọ pé òun gbọ́ ọ̀rọ̀ náà lójú òpó orí ẹ̀rọ ayélujára ni, léyìí tí ẹgbẹ́ òṣèlú APC kò tí ì fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Bí àwọn bá sì ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, àwọn ó kéde rẹ̀ ní gbangba wálíà fún gbogbo ènìyàn láti gbọ́ bó ṣe ń lọ. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí níbi tí àkọlé yẹn wà ńbẹ̀ tó ti ń sọ pé ẹgbẹ́ òṣèlú APC kọ Bámidélé, Ndume àti àwọn míì sílẹ̀. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Látinú ìwé ìròyìn Punch yìí ni mo ti takọ́ṣọ́ sínú ìwé ìròyìn The Nation eléyìí tó jáde láàárọ̀ yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ṣe àfihàn àwọn ìwé ẹ̀rí tó fi kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti Chicago. Aláṣẹ Tinubu ṣe àfihàn àwọn ìwé ẹ̀rí náà níwájú ilé ẹjọ́ ìgbẹ́jọ́ èsì ìdìbò ààrẹ, ìyẹn Presidential Election Petition Court, ní bó ṣe gbìyànjú láti gba ara rẹ̀ sílẹ̀ kúrò nínú ìpẹ̀jọ́ eléyìí tí Àtíkù Abubakar láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó fi ń takò ní ilé ẹjọ́ tribunal eléyìí tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè yìí. Agbẹjọ́rò fún aláṣẹ Tinubu, Olóyè Wọlé Ọlánípẹ̀kun SAN, ló ṣe àfihàn àwọn ìwé ẹ̀rí náà. Gbogbo àwọn ìwé ẹ̀rí tó jẹ́ ti aláṣẹ Bọ́lá Ahmed Tinubu náà ló jẹ́ 12 tí ní ilé ẹ̀kọ́ náà, eléyìí tí Jamasi Hall tó jẹ́ ọ̀gá àgbà ní ẹ̀ka ọ̀rọ̀ òfin nílé ẹ̀kọ́ gíga ti Chicago náà tó buwọ́lù ní ọjọ́ 28 oṣù kẹfà ọdún tá a wà yìí, June 28, 2023. Ọlánípẹ̀kun tún ṣe àfihàn àwọn ìwé ẹ̀rí mẹ́fà mìíràn eléyìí tó yàtọ̀ sí ti ilé ẹ̀kọ́ gíga ti aláṣẹ Tinubu tó lọ, eléyìí tó ní ṣe pẹ̀lú ìwọléwọ̀de àti ìwé ìrìnnà aláṣẹ Bọ́lá Ahmed Tinubu láàrin ọdún 2011 sí ọdún 2021, àti àwọn ìwé ẹ̀rí mìíràn tí eléyìí tí ìwé ìròyìn The Nation tó ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Fún ẹ̀kúnrẹ́rẹ́ síwájú sí i, ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, ẹ rí ń bẹ̀ níbi tó ti ń sọ pé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe àfihàn àwọn ìwé ẹ̀rí tó gbà nílé ẹ̀kọ́ gíga ti Chicago. Ìwé ìròyìn The Nation ló mú wá láàárọ̀ yìí. Láti inú ìwé ìròyìn The Nation, mo mú ìwé ìròyìn Vanguard léyìí tí mo wà ńbẹ̀ báyìí tó ń sọ pé àwọn àgbààgbà májẹ̀óbàjẹ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, láti bójú wò ó fínífíní láti yan ẹni tó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò gómìnà ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Nyesom Wike, mọ́ àwọn alákòóso lórílẹ̀-èdè yìí lákòókò tó bá ti yàn wọ́n. Àwọn àgbààgbà májèóbàjẹ́ yìí ni wọ́n ń jẹ́ Amalgamated Bọ́lá Tinubu Campaign Council ti ìpínlẹ̀ Rivers, eléyìí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Rivers náà, ìyẹn olóyè Tony Okocha, tó léwájú fún. Ìpè yìí ló wáyé látàrí bí Nyesom Wike bó ṣe jà rábúrábú láti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún ìwọlé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa tó wáyé kọjá lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí. Bákan náà ni Okocha tún ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday pẹ̀lú àwọn oníròyìn ní Àbújá láti fi tako bí adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, Magnus Abe, bó ṣe ń dù láti jà fún ipò lábẹ́ ìṣàkóso aláṣẹ Tinubu lẹ́yìn tó ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ lákòókò tí wọ́n nílò rẹ̀. Gẹ́gẹ́ bí Okocha ṣe sọ, ó ní Nyesom Wike ṣiṣẹ́ takuntakun láti rí wípé ẹgbẹ́ òṣèlú APC kò dàrú lákòókò tí àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC náà tó jẹ́ pé ńṣe ni wọ́n kọ ẹ̀yìn sí ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún, ṣùgbọ́n tí ó jẹ́ pé Ọlọ́run dúró ti ẹgbẹ́ òṣèlú APC náà tí kò wó lulẹ̀, bẹ́ẹ̀ tí kò ṣubú lulẹ̀ rárá. Ẹ mú ìwé ìròyìn Vanguard Tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ pẹ̀lú àkọlé tó ń sọ pé ìdí rèé tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers tá a ṣe ń bẹ̀bẹ̀ fún Wike wípé kó wà lára àwọn alákòóso eléyìí tí wọ́n yàn sípò lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn The Nation. Aṣòfin àgbà tó ń ṣojú àárín gbùngbùn ní ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, Shuaib Salisu, ló ti ṣe ìlérí báyìí wípé òun yóò ṣojú agbègbè òun nílé ìgbìmọ̀ aṣòfin àgbà náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Aṣòfin àgbà Shuaib Salisu ló sọ eléyìí bẹ́ẹ̀ níbi ayẹyẹ jíjáwé olúborí àti gbígbé agbára wọ̀ ọ́ eléyìí tó wáyé ní Abẹ́òkúta Sports Club tó wà nílùú Abẹ́òkúta tí ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí Salisu ṣe sọ, ó ní òun ò gbéraga sí ìfẹ́ eléyìí tí àwọn ará ìpínlẹ̀ Ògùn tí wọ́n ní sí òun tí wọ́n fi yan òun sípò pẹ̀lú ìbò wọn. Ó tẹ̀síwájú wípé àṣeyọrí náà kì í ṣe ti òun nìkan o, bí kò ṣe ti gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Salisu sọ pé lákòókò ètò ìpolongo ìbò òun ṣe ìlérí ẹ̀mí òun ṣe ẹ̀rí ẹ̀mí ìṣọ̀kan láàrin àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn fún ìrètí ayọ̀ àti ìfarasìn tòótọ́. Bí àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn ṣe wá fi ààyè sílẹ̀ láti dìbò yan òun sípò náà, ìgbàgbọ́ tí wọ́n ní nínú òun, òun ò ní dójú ìgbàgbọ́ náà tí wọ́n. Ìgbà tí òun wà nípò yìí yóò tú gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn lára kí wọ́n fọkànbalẹ̀ gbogbo àwọn ìpèníjà àti ìdojúkọ eléyìí tí ìpínlẹ̀ Ògùn tó ń kojú. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún àti gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn lápapọ̀, àwọn yóò ṣojú ìpínlẹ̀ Ògùn dáadáa tí èso ayọ̀ yóò sì so fún ìpínlẹ̀ Ògùn wá. Òun yóò sì jẹ́ agbẹnusọ rere fún ìpínlẹ̀ Ògùn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà. Ẹ wò ó, Shuaib Salisu tó jẹ́ aṣòfin àgbà tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ó sọ̀rọ̀, ó ṣe ìlérí sọ̀tún, ó ṣe é sósì nínú ìwé ìròyìn The Nation. Ẹ ó rí ń bẹ̀ pẹ̀lú àkọlé yẹn o tó ń sọ pé aṣòfin àgbà ní àárín gbùngbùn ní ìpínlẹ̀ Ògùn Shuaib Salisu ó ṣe ìlérí láti ṣojú agbègbè ẹ̀ dáadáa. Ìròyìn ojú ń tó náà ló sì ń náǹfààní láti máa dé sí etí ìgbọ́yìn àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlìámúyé TV and Radio tẹ́tí náǹfààní láti máa wò wá kedere ní ojú òpó YouTube àti ojú òpó ayélujára wa tó kù tẹ́tí náǹfààní láti máa wò wá. Ẹ má gbàgbé láti máa bá wa pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ̀ọ̀rún káàkiri ní gbogbo ibi kí àwọn èèyàn kí wọ́n lè darapọ̀ mọ́ wa fún àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ìwé ìròyìn Vanguard ni mo mú báyìí níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alámòjútó fún àjọ olómìnira fún ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn former National Commissioner of Independent National Electoral Commission, INEC, Mustapha Lecky náà ló ti sọ báyìí wípé nínú èsì ìdìbò àpapọ̀ ilẹ̀ wa tó wáyé kọjá, àjọ elétò ìdìbò olómìnira lórílẹ̀‐èdè yìí, àjọ INEC, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nítòótọ́ o. Ṣùgbọ́n ní àkókò tí Lẹ́kì tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ló ti jẹ́ kó di mímọ̀ wípé ní bí àjọ elétò ìdìbò olómìnira lórílẹ̀‐èdè yìí, àjọ INEC, bí wọ́n ṣe ṣe ètò ìdìbò lọ́dún yìí, wọ́n ṣe dáadáa, léyìí tó jẹ́ pé ọ̀jọ̀gbọ́n Yakub Mahmood náà ló léwájú àwọn ikọ̀ àjọ INEC ọ̀hún, léyìí tó sì sọ pé wọ́n ṣe dáadáa nítòótọ́ o, ṣùgbọ́n àwọn ìlérí eléyìí tí wọn ò lè múṣẹ òun náà ni wọ́n ṣe ìlérí rẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó sì jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń fojú sọ́nà fún àwọn ìlérí eléyìí tí wọ́n ṣe fún wọn náà, léyìí tó sì jẹ́ wípé lẹ́yìn òrẹ́yìn gbogbo àwọn ìlérí tí àjọ elétò ìdìbò INEC náà tí wọ́n ṣe, gbogbo rẹ̀ kọ́ náà ni wọ́n ṣe àmúlò rẹ̀ lákòókò ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa tó wáyé kọjá ní ọdún yìí, eléyìí tó sì jẹ́ tó jẹ́ pé Òun gẹ́gẹ́ bí èèyàn kan, òun ò lè sọ pé àjọ INEC wọn ò ṣe dáadáa tó, wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n àwọn ìlérí eléyìí tí wọ́n ṣe tí wọn ò ṣe, tí wọn ò múṣẹ dáadáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ní nǹkan. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Àjọ elétò ìdìbò INEC ṣe dáadáa lákòókò ètò ìdìbò lórílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ìlérí eléyìí tí wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n mú àwọn ìlérí náà ṣẹ. Lẹ́kì náà ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard. Ìwé ìròyìn Vanguard kan náà ni mo ti rí eléyìí tó tún sọ pé lórí ìpẹ̀jọ́ sípò gómìnà ní ìpínlẹ̀ Èkó, Rose Favour tó jẹ́ adíje dupò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party náà ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ló ti sọ pé òun jáwọ́, bẹ́ẹ̀ lòun gbọ́n ọwọ́ òun kúrò nínú ìpẹ̀jọ́ eléyìí tí òun fi ń pè tako gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú nínú èsì fún èsì ìdìbò eléyìí tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tá wà nínú rẹ̀ yìí, léyìí tí wọ́n fi kéde gómìnà Babájídé Sanwó-Olú gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò náà. Rose Favour Gbadebo Rose Favour náà ló sọ eléyìí wípé òun ti jáwọ́ o kúrò nínú ìpẹ̀jọ́ òun ní ilé ẹjọ́ tó ń rí sí èsì ìdìbò ti sípò gómìnà ní ìpínlẹ̀ Èkó, eléyìí ìyẹn ilé ẹjọ́ tribunal tó fìdí kalẹ̀ sí ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni Rose Favour tún sọ pé gbogbo bí òun ṣe ń pẹjọ́ tako Babájídé Sanwó-Olú àti igbákejì rẹ̀ tí òun jẹ́ Hamzat náà ló jẹ́ pé òun ti jáwọ́ kúrò nínú ìpẹ̀jọ́ òun báyìí o, léyìí tó sì jẹ́ wípé òun ti yọ̀ǹda wípé bí èsì ìdìbò náà bó ṣe lọ, òun ti gba kádàrá, bẹ́ẹ̀ òun ti gbà á ní àyànmọ́ tòun. Ẹni tó jẹ́ agbẹnusọ fún Rose Favour, ìyẹn Ìdòwú Benson náà ló fi ọ̀rọ̀ náà léde ní ilé ẹjọ́ tó ń rí sí èsì ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Èkó ọ̀hún, tó sì jẹ́ kó di mímọ̀ wípé Gbadebo Rose Favour ó ti jáwọ́ kúrò nínú ìpẹ̀jọ́ eléyìí tó fi ń tako Babájídé Sanwó-Olú. Ìròyìn ojú ń tó náà ló sì ń tẹ̀ síwájú o ní ìkànnì Àlìámúyé TV and Radio eléyìí tẹ́tí náǹfààní láti máa wà kedere. Bí Gbadebo Rose Favour bó ṣe ń jáwọ́ kúrò nínú ìpẹ̀jọ́ eléyìí tó fi ń tako Babájídé Sanwó-Olú gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Èkó, òun náà ni ẹni tí òun jẹ́ adíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP, ìyẹn Ọ̀mọ̀wé Abdulazeez Adédìran, eléyìí tí gbogbo èèyàn tí wọ́n mọ̀ sí Jandor, ni òun ń bẹ̀bẹ̀ fún àkókò díẹ̀ sí i ní ilé ẹjọ́ tribunal eléyìí tó ń rí sí awuyewuye èsì ìdìbò tó wáyé lẹ́yìn ìbò gómìnà ní ìpínlẹ̀ Èkó, wípé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n fún òun ní àkókò díẹ̀ sí i láti túbọ̀ fi mú àwọn ẹlẹ́rìí òun wá, wípé kíkéde eléyìí tí wọ́n kéde Babájídé Sanwó-Olú gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó kò yẹ lẹ́ni tó yẹ kí wọ́n kéde rẹ̀, wípé ọ̀rọ̀ náà ó ní àwùrùjù nínú o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó ń kó ìròyìn jọ lórílẹ̀‐èdè Nàìjíríà, News Agency of Nigeria náà, bí wọ́n ṣe ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ní Adédìran Abdulazeez Adédìran ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́ tribunal náà wípé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n sì fún òun ní ààyè àkókò díẹ̀ sí i láti túbọ̀ fi mú àwọn ẹlẹ́rìí òun wá, wípé èsì ìdìbò tó kéde Babájídé Sanwó-Olú náà kò kúnjú òṣùwọ̀n tó. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ó wà nínú ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, tó ń sọ pé lórí ìpẹ̀jọ́ èsì ìdìbò ní ìpínlẹ̀ Èkó, Jandor bẹ̀bẹ̀ fún àkókò díẹ̀ sí i láti mú àwọn ẹlẹ́rìí rẹ̀ wá sí ilé ẹjọ́ láti fi tako Babájídé Sanwó-Olú. Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo tún ta kọ́ṣọ́ sí báyìí, léyìí tó ń sọ pé lórí ọ̀rọ̀ ètò ààbò.
Eléyìí tó ń ṣe ségesège lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tó jẹ́ olórí nínú ẹgbẹ́ òṣèlú Labour Party LP, eléyìí tí orúkọ tí ẹgbẹ́ òṣèlú Labour Party náà ni wọ́n ti rọ ẹni tó jẹ́ olùdámọ̀ràn fún ètò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Nuhu Ribadu, wípé kó má tí ì máa fò fáyọ̀ wípé ohun gbogbo ti wà ní ètò létò lórílẹ̀‐èdè yìí lórí ọ̀rọ̀ ètò ààbò, nítorí wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìjọba ni, bẹ́ẹ̀ sì rèé wọn ì tí ì dáwọ́lé nǹkan kan lórí ọ̀rọ̀ ètò ààbò yìí. Fún ìdí èyí, ọ̀rọ̀ wípé wọ́n ti ń sáré dunnú, wọ́n ti ń fò fáyọ̀, wípé kò tí ì yẹ kí irú eléyìí kó rí bẹ́ẹ̀ o. Ẹni tó jẹ́ adelé alukoro ẹgbẹ́ òṣèlú Labour Party, Obiora Ifoh, òun náà ló fi eléyìí léde fún àwọn oníròyìn lánàá ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní Àbújá, léyìí tó sì ń sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún wọ́n ń rọ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n rí i dájú wípé wọ́n ṣiṣẹ́ takuntakun láti lè rí i dájú wípé ọ̀rọ̀ ètò ààbò ó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí i lórílẹ̀‐èdè yìí. Ẹ wò ó, ẹ má tí ì dunnú jù, bẹ́ẹ̀ ẹ má tí ì fò fáyọ̀ jù. Ìwé ìròyìn Vanguard ló náwó ìròyìn yẹn wá níbi tó ti ń sọ pé lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣe ségesège lórílẹ̀‐èdè yìí, ó ti yá jù láti máa fò fáyọ̀. Ẹgbẹ́ òṣèlú Labour Party LP ni wọ́n sọ bẹ́ẹ̀ fún olùdámọ̀ràn fún ètò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Nuhu Ribadu. Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà tí màá ti sáré mú un lóní belenja, léyìí tó ti ń sọ pé àwọn afurasí agbébọn kan náà ló jẹ́ pé wọ́n lọ kọlu ààfin Emir ti Minna, ìyẹn Emir Alhaji Umar Farouk Bahago, léyìí tí wọ́n kọlu ààfin náà ní alẹ́ àná ní ìpínlẹ̀ Minna náà, léyìí tó sì jẹ́ wípé wọ́n lọ pẹ̀lú òbítíbitì owó, eléyìí tó sì jẹ́ pé owó náà ni wọ́n gbé lọ, tí àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ ìwádìí lórí àwọn agbébọn eléyìí tí wọ́n ya bo ààfin Emir àti Minna náà. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí náà kí n máa fi ṣe ìlọ ní ìròyìn ojú ohun tó láàárọ̀ yìí nítorí àkókò wa tó ń sáré léńjẹ léńjẹ. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, tẹ̀tí ní àǹfààní láti máa wò wá kedere ní àkókò yìí. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá kedere yìí náà lẹ́ ní àǹfààní láti bá wa pín kárí ilé, kárí oko, lọ́tún lọ́sì, ẹ pín lógúnlógún, bẹ́ẹ̀ kẹ́ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí àwọn èèyàn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa àti àwọn orí ẹ̀rọ ayélujára wa gbogbo. Ẹ má gbàgbé wípé èní la rí o, kò sí ẹ̀dá tó mọ̀lá. Bó o ṣe rere, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni ìgbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Ẹ rí i dájú wípé ẹ̀yàn rere láàyò. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Riskat Fúnmiláyọ̀ lọ́lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ náfààní láti rí mi gbọ́. Ibrahim Onígbèdé àránibánidébẹ̀ ló wà lójú òpó ti ayélujára àtẹ̀fẹ́ náfààní láti rí mi wò. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ olóòtú ìròyìn ojú ń tó, Olúwafẹ́sáyọ̀mí Àjíbọ́lá, tó ṣe àkójọpọ̀ àwọn ìwé ìròyìn gbogbo tá a fi mọ́ wá sí etí ìgbọ̀yìn. Ẹ ṣeun, èní á sàn wá síre, á sàn wá sáyọ̀.